Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbọ́ mi sà, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. My name is Woli Arole the Prophet. I'm sitting beside a legend. How many of you can guess who he is? Can they guess who he is? I used to watch this man when I was younger in secondary school. I'm grown and I'm sitting. Firstly, I'm here to celebrate you. Firstly, mo kọ́kọ́ celebrate yín náà fún gbogbo fíìmù tẹ́ ti ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rẹ́rìn bó ṣe máa rẹ́rìn bóyá káwọn yẹn lè guess.
Okòkò rẹ̀ kí ajímú tábà oògùn ẹni àbí ìgbẹ́ tó ń bira rẹ̀ ojú ọ̀nà àgbàdá ńlá ní bí abetí kákájá. Agbọ́mọ lọ́mọ tán kí ìyá rẹ̀ ó tó gbà náà pé kí ló wá dọ́dọ̀ bàbá olórí ibú, èmi èyí sọ lórí ibú o, mò ń dùn yín nú ni o.
This is the legendary Fadeyi Oloro.
Bẹ́ẹ̀ni.
And I'm here to celebrate him. It's been a while since Baba be on the screen and all of that.
Bẹ́ẹ̀ni.
So let me tell you the gist, guys. Last year, I started reaching out to him. I was like, "Where is this man? He's a legend to my heart." And since that time, I've been reaching out to Baba. He's been a bit down, weak, old age, sick. And I've been doing some things codedly, send to him resources, funds. But I felt like a lot of my friends, like we used to do, can do more for him. He's a bit sick. He needs financial support. That's true. He's not being on the screen. He needs support. He wants to do project. But more importantly, Baba, health you are very important. Àbí kí lẹ sọ? Ẹ lẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà máa gbọ́ pé wọ́n ti gbé mi sórí Facebook, WhatsApp pé mo ti kú.
Baba is not dead.
Ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò ní rí bẹ́ẹ̀. Pé gbogbo nǹkan tí mo ṣe lọ́dọ̀ ìjọba ni o, àdọ̀ àwọn gómìnà pátápátá, kí rí ẹ̀tọ́ mi gbà, kí fọwọ́ mi gba ẹ̀tọ́ mi.
Yeah, it's really done a lot.
Lọ́lọ́run fi dá mi dúró. Ṣùgbọ́n mo sì ní ìrànlọ́wọ́.
Yes. For his medical check-up.
Medical check-up. Ẹ jọ̀ọ́, mo sì ń gba ìtọ́jú lọ́wọ́ o. Ẹ má jẹ́ lọ, mo dùn yín nù o.
Yeah, and he has a lot of stuff. Projects are coming.
Bẹ́ẹ̀ni.
We want to see him back to the screen.
Bẹ́ẹ̀ni.
In fact, for Baba, don't let me stress you. For us to have this video, I have to bring Baba from where he lives, just to put him in a comfortable place so that we can have this video for people to see.
Bẹ́ẹ̀ni.
So, ẹ jọ̀ọ́, tẹ́ bá wo video yìí, Baba needs our support. Wọ́n ti lo life wọn láti múnú wa dùn.
Bẹ́ẹ̀ni.
The legendary Fadeyi Oloro, live and direct, flesh and blood.
Bẹ́ẹ̀ni.
Nítorí wọ́n bàbá mógún dání, but very fortunately, acting nìyẹn.
Ọmọ Ọlọ́run ni mí o. Àfi ń kọ́ àwọn èèyàn búburú lọ́gbọ́n ni o.
Yeah, exactly.
Pé ẹni tó bá wùwà burúkú, tẹ́ bá wùwà burúkú, òpin ẹ̀ ibi tó máa já sí ló ń ṣẹlẹ̀ sí Fádèyí nínú fíìmù.
And he's handsome. Yes, sir.
Kó má ṣẹlẹ̀ sí mi lójú ayé o.
Please, please, amen.
Òun ni mo fi ń ṣe o.
Please, man. So
Èèyàn gidi ni mí o.
I have the legendary Fadeyi Oloro with Woli Arole. Show Baba love. I've been doing my own. I will keep doing. Do yours. Let's make him happy. Let him bounce back. Go! Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ògo ní Fadeyi Oloro, live and direct. God bless you. Ẹ ṣé púpọ̀ sí Ọlọ́run máa gbà pẹ̀lú Ọlọ́run máa keep yín. And a lot of our friends will send some to you. His account number will be out. I'll type it out. His number you can call and encourage to help.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
We love you so much. God bless you, sir.
Ẹ ní wá mi tì báyìí o.
Amen. Amen. Amen.
Iṣẹ́ tó tún fẹ́ jáde, ẹ mọ̀ pé ara ni.
Ara ni, yeah.
Kò gbọ́dọ̀ kú ní táìtù ẹ̀.
Awesome.
Fádèyí Olóró ò gbọ́dọ̀ kú. Ó ti wà ńlẹ̀, kára mi yá, kára mi gbókun.
Please.
Ká tó bẹ̀rẹ̀.
His health is important.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Yeah, God bless you guys.
Ọlọ́run á wà pẹ̀lú
Thank you so much. Let's keep celebrating people while they are alive. Let us keep helping our legends as much as we can. God bless you. My name is Woli Arole the Prophet. This is Fadeyi Oloro.
Ẹ ṣé, mo.